Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Esabod Abinuwaye even said your gele is auto gele out of envy. Bisi Wise, wèrè máa ń ṣe yẹn, auto gele ni, auto gele ni ẹni tó ń ṣe èrè. Bóyá ó fẹ́ mẹ́ni tó wé gèlè fún mi, bóyá ó fẹ́ ní kán mú orí mi wá, ta ló mọ̀? Ojúlálá kan fi ń ṣọ́rí. Èèyàn ń ṣọ́ gbogbo ẹ̀ nísìn. Onígèlè tẹ́ bá lò lé nìkan lẹ máa lò lọ́la. Until all the celebrities see that moving close to Lizzy Anjorin will be free them from bullies. Gistlover, Shepeteri, etc, because she will stand up for you. Oh. Èmi ti yọra mi o, mo ti yọra mi táwa kàlítù, mo bọ́ lọ́n dúró. Àmọ́ ṣé pé Ṣẹpẹtẹ́rì máa jẹ́ lọ yẹn, wàláì mi ní jẹ́ kó bully ẹni celebrity. Wọ́n lò mí, wọ́n lò mí, kò kàn mí, wàhálà tí wọ́n nìyẹn. Wọ́n celebrate mi, mi ò ní jẹ́ kó, just like bí mo ṣe dúró fàlàjì Wàsíù Àyìndé. Èèyàn kan ní kí ni ti tèmi, mo ló kàn mí, torí customer mẹ́ta péré ni Gistlover àti Esabod ní. Bàbá wa Ọ̀jájá, Wàsíù Àyìndé àti Lizzy Anjorin, customer mẹ́ta nìyẹn. Ẹ dẹ̀ rí pa àti nísinmi, àbá nísinmi báyìí, àbá nísinmi báyìí. Wèrè kan lánàá, mo gbá blocking, ó ní, "I love this seminar, ṣùgbọ́n èyí tó kù yìí ń kọ́." Mo gbọ́ olórí burúkú block, olórí burúkú, ó lóun love seminar mi. Ìbáyé pé mo dá kẹ́sàbọ̀dù ti ba tàwọn ọmọ ẹ̀jẹ̀ jù báyìí lọ, kábùkẹ́ ti ba tara ẹ̀jẹ̀, kí Ṣẹpẹtẹ́rì ti ba tara ẹ̀jẹ̀. Ṣe máa listen sí seminar mi? Ṣé anybody máa wá celebrate mi? Àbẹ́ ẹ̀ bá mi débi pé anybody wá celebrate mi mọ́? Ṣé ẹ̀ bá mi débẹ̀? Ẹ̀ bá mi débi pé anybody kò wọ́n wá celebrate mi mọ́? Àbí àwọn èèyàn dẹ̀ ń sọ alájà ọlápẹ́ tí ń sọ̀rọ̀ la lè gbójú jáde o. Àtó bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Oníkálukú sásàlà fẹ́mi ẹ̀ ni o, asálọ ni o. Bully yẹn pọ̀, ṣe náà máa ń wá DM wa, wá pè wá, ṣe náà máa sọ fún wọn pé ó yá, ẹ lọ wo page, fake account náà fi ń ṣorí burúkú yẹn kiri. Even àwọn ìyá àgbàlagbà, wọ́n dúró tán ni. Kò sẹ́ni tó lè bully wa. Lizzy máa dúró fún wa. Kò sí, kò sí, kò sẹ́ni tó lè bully fún wa. Ẹ̀yin ẹ máa dé, àwa máa tù àbí agbámọ́lala wa. Ẹ máa Esabod, Abuké, Gistlover, bẹ́ẹ̀ bá ti ń dè, a máa tù. Èèyàn kan sọ pé jọta tí ń bá sọ̀rọ̀, ẹ jẹ́ ń wo péjì Gistlover. Ó máa wá sórí kan gbé wálé ní àbọ̀là. Ó rí pé ìwọ gan lèmi gan dóde kí n rí nǹkan fi tajà. Ara ń ta bí mo ṣe ń tajà. Olórí burúkú olóṣì, a wá lọ síwájú òkun pupa, aṣókun wù olóṣì, ó dẹ̀ lóun ta òun ta facing sọ́kèwé, aṣẹ́wó mo ń polówó facing beach, aṣóhun wèrè alára jújú bíi fùrọ̀bọ, aṣóhun wèrè. Abẹ́ẹ̀rí a ní pé tó o bá dákẹ́, ọ̀tá gbà rẹ dá. Tó bá ti lè dákẹ́, ọ̀tá máa gbà rẹ dá. Ọ̀tá tó ní ẹ lára fẹ́ gbà rẹ dá ni, kò ṣe pé ó ètì ẹ, ó fẹ́ gbà rẹ dá. Àrà tó ló ń fún ẹ látọ̀run ló fẹ́ gbà dá. Tó bá ti fọ́ta láyè, Jésù kì í dá sírù nǹkan bẹ́ẹ̀ yẹn o. Wò wàá lọ sí sílò, ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ̀. Ọlọ́run gbọ́n akọ̀yìn sí ẹni pé òun ṣi èrè òwòrán títí ó jẹ́ kán gbà rẹ̀ dá, orí ẹ̀ burú. Jésù ń dá sírù nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ń dá sí. Ọlọ́run àwọn pè ẹ́ òwòrán títí wọ́n gbà rẹ̀ dá, wá ń pè mí Jésù, bàbá, Olúwa, yéè, Olúwa o. Ọmọ Bímpé yìí náà, mo love Bímpé. Bímpé, Bímpé òun rèé. Wọ́n ti bú Bímpé pa bọ́n ṣe party lọ́la. Àwọn Bímpé yẹn náà ń pè ní ṣọ̀tún ṣòsì má bàbí kan jẹ́. Bímpé Akíntúndé kò rányàn ṣọ̀tún ṣòsì. Bẹ́ẹ̀ bá bu, ó tún bọ̀ lọ́la. Kò ó bá àmọ́ lójú, Bímpé ń bọ̀ lọ́la, kò rán ẹ, kò rán ya ẹ. Bímpé, Bímpé ò rán ya ẹ. Ẹ rí ọmọ mi, òun rèé títí ẹ lé. Mercy ló ní comment jù. Mercy ní comment jù mí lọ. Wọ́n ti bubu síbẹ̀, kò rí tí wọ́n rò, torí Mercy ti mọ̀ pé lọ́jọ́ ìdágìrì Lizzy ò wò wá mí o. Lizzy ọ̀gá, kí ló ṣe fún àwọn gan? Èmi nìkan kọ́. Àwọn tó rán lọ sẹ́wọ̀n, kí náà ṣe fún wọn? Kí ni Ìjẹ̀gbá ṣe fún wọn? Kí ni Bàbá Sùwé ṣe fún wọn? Àwọn kan tán ní kán má porúkọ ọmọ, kí náà ṣe? It's not only me.
Ẹ̀yin gbọ́ orúkọ Yorùbá actress kan kó tún rèé mọ́ dáadáa mọ́? It's not only me. Àwọn àti wa tó fine, tó fine, tó single yẹn, kí ló ṣe wọ́n láwọ̀? Wọ́n ń ṣe fíìmù náà, gbogbo wọ́n ń ṣe fíìmù. Wọ́n ẹ̀ ní gbórúkọ wọn mọ́. Ṣẹpẹtẹ́rì ló máa determine ẹni tó ń fẹ́ kọ́ gbórúkọ ẹ̀, àfi tó bá ya wèrè bíi màálù olójú kan bíi Lizzy Anjorin. Àbí tó bá ya wèrè o ló lè rógolo. Tó bá yẹ pé mi ò pariwo tó, àwọn ọmọ Ísírẹ́lì ní ẹ kígbe tó, ẹ pé Olúwa ní ohùn rárá, kí Olúwa gbé ojú rẹ̀ síbí. Mo kígbe tó, Ṣẹpẹtẹ́rì ò lè ríra wọ mí bọ́lẹ̀ láyé láyé láyé. Èmi máa taṣọ mi, máa ṣoríire jù báyìí lọ. The more you come for me, the more you give me avenue to sell my market. Yàsín máa fi ra private jet. Ẹ wọlé ayé ní ọjọ́ April 1st, wọ́n bá ní ọmọ yìí, kí lórúkọ ọmọ yẹn náà? Ọmọ tí mo love yìí, ọmọ bàbá olówó David, wọ́n rí cocaine nínú flight ọmọ yẹn. Ọ̀tá èmi àtàlájì àjọ ń sunkún ni o, pé ah, ìwọ lọ, omi ń bọ́ lójú mi báyìí. Aláàjì ni, ah, ta ló ṣe lè bóyá gbèsè ọmọ tá àmọ́rí àrírí o, àdẹ nídìí owó ẹ̀, àwa òkè. Gbogbo wa lọ́lọ́run pèsè fún, gbogbo wa pátápátá lọ́lọ́run pèsè fún, a nídìí owó ẹ̀. Àwa kọ́ máa ń fẹ́ ọmọ tó ti gòkè kó má jábọ́. Tó bá ti jẹ́rú ẹ̀dá bẹ́ẹ̀ tó fẹ́ kọ́ ọmọ tó gòkè kó jábọ́, ọmọ tiẹ̀ náà á gòkè ọ̀la. N tí ìyá mi ṣe ni ìyá mi ń jẹ yìí, n tí ìyá mi ṣe ni mò ń jẹ yìí. Ìyá Ṣẹpẹtẹ́rì tó yá wèrè, n tóun náà ṣe ní Ṣẹpẹtẹ́rì ló ń jẹ yẹn. À dákẹ́kẹ́, ẹ wọ àwọn àǹtí yẹn, wọ́n ń ṣe ẹbẹ̀ lọ, gbogbo wọn ń ṣe fíìmù o. Àbí ẹ̀ kí n wo Yorùbá fíìmù lórí YouTube? Gbogbo wọn ń ṣe fíìmù o. Wọ́n gbogbo wọn, gbogbo àwọn ladies yẹn ló ń ṣe fíìmù. Ẹ má yẹ kí n dárúkọ àwọn ọmọ kan, àwọn ọmọ kan tẹ́ gbóhùn wọn níbi 2-3 years ago, ṣe gbóhùn wọn mọ́? Ẹ lè gbórúkọ wọn mọ́. Àwọn Ṣẹpẹtẹrì ló máa determine. Tọ́ bá rí pé orúkọ ẹ ti fẹ́ yọ sókè jù, wọ́n á gé ẹ wálẹ̀, á fi Gistlover bá tiẹ̀ jẹ́. Wọ́n bá rí pé ó ti ń rèé ni wọ́n fẹ́ forúkọ ẹ, wọ́n fẹ́ gbogbo wọn ń ṣe fíìmù lójoojúmọ́. Káyé dẹ̀ gbọ́ wọn ni wọ́n lè fi géèyàn, wọ́n lè fi pàdé aláàánú. Láì kú wọn, Ṣẹpẹtẹrì bẹ́rì wọn. Ọmọ mi bíi pé Akíntún ó lọ fà, ó dúró re orí ìyá àbejì mi rè. Gbà tí ṣe ẹ̀yin náà imagine gbà tọ́rọ̀ ọjà yẹn ṣẹlẹ̀, Ṣèyí dẹ̀ post mi. Ọjọ́ kejì náà ti bẹ̀rẹ̀ sí ní lọ bú Ṣèyí. Ọjọ́ kejì náà bẹ̀rẹ̀ sí ní lọ bú Ṣèyí. Mo gbá game fún wọn ni. Èmi Maradona fúnra mi, mo ti mọ̀, mo gbá game yẹn. Ẹ̀yin náà ẹ wo The Nation, ẹ wo The Nation. Ooru mú wa, ooru mú wa. Ẹlòmíì wà fúru ẹ ti jóná bí àpáàdì, petrol là ń sanwó sí, kò síná, kò síná. The Nation ò gbé o pé kò síná. Ẹ wo The Nation, ẹ wo sórí tí The Nation ń gbé, ẹ wo ohun tí wọ́n fi àwọn pépà tó yẹ kó máa ṣe nǹkan gidi, ẹ wo ohun tí Ṣẹpẹtẹrì sọ pépà yẹn dà. Àbí The Nation àti Vanguard àti Punch kan ló ń lò ẹ? Àbí ẹ̀yin ò rẹ́nu ìṣó ń bẹ̀ recently? Ǹgbà tó wá gbé mi lọ Punch àti The Nation, kí ló wá ṣẹlẹ̀ sí mi? Lẹ́yìn Punch ni mo tún rówó ra àwọn ẹ̀ṣọ́ kọ̀ọ̀kan sí Olúmínì. Ìyẹn mà ti gíràn kò má sí nǹkan. Ẹ̀yìn má jìn sí Olúmínì, ó ránṣọ o, èmi náà ránṣọ àdẹ̀jà, ó dẹ̀ love ẹ̀, òun náà love mi. Sí Olúmínì bó ṣe wà ẹ̀, wọ́n nà wọ́n tán bá bí pé who is Lizzy Anjorin, a sọ ọjọ́ kan tí kò lè gbàgbé láyé ẹ̀. Ó lè má ti sọ lórí social media lénìí, òun tó bá dijọ́ kan a sọ jáde. Tí mi tiẹ̀ mọ́ mi mọ́, mo kàn mọ́ mọ́ Mercy Aigbe, mi ò dẹ̀ ṣaburú fún un, mi ò ti torí pé ó fẹ́ ṣe nǹkan kan nígbà yẹn kí wá ní lọ ṣaburú fún Mercy Aigbe o, kí nǹkan báyìí tó mi ṣe bẹ́ẹ̀. Di ọ̀la àti Mercy o àti anybody o, wọn ò mọ nǹkan kan yẹn àfi tí sí Olúmínì bá jáde ní ọ̀la tó bá fẹnu ara ẹ̀ sọ. Mi ò dẹ̀ rírí, mi ò mọ̀. Lẹ́yìn ìgbà tí kinní yẹn Tó ṣe tí kíní tí ó fẹ́ ṣe yẹn tó ṣe ṣe, after 6 years yẹ ni mo ṣẹ̀ṣẹ̀ wá pàdé Lumini. Ló wá fẹ́ sáré ìrìn wá sí party tí mo joyè ní 2019. Bí mo ṣẹ̀ṣẹ̀ wá meet Lumini for the first time. Mi ò pàdé Lumini nílé ayé mi, mi ò pàdé ẹ̀, mi ò pàdé ẹ̀ rí, mi ò rí lẹ́yìn pé Mercy ṣe. That was 2017, was it? No, it was not 2017, twenty tí pé mo ṣe bí 2009 or something. Mercy ṣe nǹkan kan, Lumini ṣe nǹkan kan, but Mercy ṣe nǹkan kan ṣá. Àwa lọ ìjọ ẹni mo meet Lumini, that was first time. Mo kọ̀ dẹ̀ rí free ni òun ló ránṣọ fún wọ́n ṣe nǹkan ẹni ara ní hotel ní Allen Avenue. That was the first time tí n bá rántí ṣáà láìpẹ́ bẹ́ẹ̀ náà ni àṣepàtì ẹ̀kan tí mo kọ̀ rí. Lẹ́yìn yẹn mi ò rí rí, mi ò mọ̀. Mo kàn mọ̀ pé máa ń rí pẹ̀lú Mercy. Ó dẹ̀ fẹ́ ṣe nǹkan kan, adẹ̀ yanjú kínní, adẹ̀ ṣe etí kejì ò dẹ̀ gbọ́. Mercy gan ò mọ̀. Tó bá jẹ́ àwọn ẹni ibi ni, wọ́n á fà á mọ́ra, á fi spite Mercy, wọ́n á ti dàrin àjò ẹ̀rú. Ó dẹ̀ respect Mercy gan. Àǹtí mi, àǹtí mi ló máa ń pe Mercy. Mercy gan ò mọ̀ dọ̀la, Mercy gan ò mọ̀ di ọ̀la, àfi tó bá jáde lọ́la, tó bá ní, ah, lọ́dún kan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n máa ṣe nǹkan báyìí fún mi, ó tán. Ó ti yé. Bukky Rahim, Bukky Rahim, a ní èmi mọ̀ọ́mọ̀ wá dárúkọ wọn, mo mọ̀ kán máa delete. Mo mọ̀ọ́mọ̀ wá mo mọ̀ọ́mọ̀. Celebrity wo ló ráyè? Tẹ́ bá ti lò wọ́n, wọ́n kàn máa ní thanks to everybody. Celebrity wo ló ráyè àti wá máa pe orúkọ èèyàn ṣàdúrà fún yàn? Mo mọ̀ọ́mọ̀, mo fẹ́ tú àṣírí Ṣẹpẹtẹrì, mo fẹ́ expose Ṣẹpẹtẹrì, mo ṣe ṣe. Èmi màá play along. God bless you. Ẹni tí mọ̀ mi Jọládé mà kò sí géèmù méjì. Wọ́n fẹ́ wá fọ́kọ àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ ní wọ́n fẹ́ wá fún ṣe fún Mercy náà, ṣe fún Mercy recently. Ẹ̀rí pátó wà lọ bá wọn ya fọ́tò. Ẹ̀rí ńgbà tá a sọ òun àti ìyá Khalid ńgbà àti Fathia, ẹ̀rí pé kò pẹ́ wọ́n sọ̀rọ̀ láti jẹ́ ọjọ́ yìí o, látogún ọdún wọ́n sọ̀rọ̀ o. Àjọ tó ti wọn èpè fún àǹtí aláǹtì, ẹ̀rí pé ìgbà tí mo sọ wípé ó ṣe bẹ́ẹ̀, ẹ̀rí pé láàrin oṣù mélòó kan, láàrin ọ̀sẹ̀, ẹ̀rí nǹkan tó sáré gbé jáde. Bó ṣe ń ṣe nìyẹn, trick ni. Ẹ̀rí pé ńgbà tá a lọ party Mercy, ẹ̀rí gbogbo trick tó gbogbo game ní, ẹni tó bá farabalẹ̀ ló máa mọ̀. Èmi ni pé jáwọ́ lọ́rọ̀ mi, bó o bá jáwọ́ mi yẹn máa lọ́gùn ẹ̀ rèé. Ìwọ ni profile ẹ máa bàjẹ́ títí ẹ máa bàjẹ́ dọjọ́ alẹ́ tọmọtọmọ ẹ kò pin mí. Jáwọ́ lọ́rọ̀ mi o, bó o dẹ̀ jáwọ́, Ọlọ́run pèsè oúnjẹ fún mi ni. Ìwọ náà wò, tí n bá bẹ̀rẹ̀ case ẹ, orí iye customer ti máa ní lórí Instagram, èmi ò gbọ́ rí kéèyàn wà ní 1.5 followers bí 1.6 láti 2019. Ah, àwọn ọmọ ilé pààyàn, epo lè pààyàn, apààyàn ni wọ́n. All because wọ́n rí i pé mo máa ń jó. Ìgbà wo ni mo ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀? Mo ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ padà ní, mo ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní 202 or 201. Mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ 202, mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ 202, mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. All because wọ́n mọ̀ pé mo máa ń jó, kí n má bàa tà. Wọ́n dẹ̀ bá yẹ Instagram page mi jẹ́, wọ́n bá yẹ Facebook jẹ́, all because kí n má bàa tà, kí n má bàa lójú wọn, kí n má bàa tà. Ó ti wá gbàgbé pé fídíò mi ó lọ fà á, ó lọ fà á. Ẹ̀yin lẹ jẹ́ kí n máa sọ̀rọ̀. Ṣẹpẹtẹrì, ìwọ ló jẹ́ kí n gbóná lénìí. Nítorí followers wa la ṣe máa ń dákẹ́, nítorí àwọn onítìjú wa la ṣe ń dákẹ́. Nígbà tí ó dẹ̀ sí followers, tí ó sọ onítìjú, mi dẹ̀ ní lógún tòrò, mi ní pariwo lóhùn rárá kí n fi ẹ́ pa customer. Máa fi ẹ́ pa, máa fi ẹ́ pawó ni, máa fi ẹ́ rí customer, máa fi ẹ́ get customer náà ni. Ebi jẹ́jẹ́ mi mo jókòó, òun náà sọ pé tó bá fẹ́ gbẹ́ kòtò, má gbẹ́ jìn, má gbẹ́ jìn, má ṣèkà. Tó bá wo èrè tó wà nù kà, ìkà tó máa ṣẹlẹ̀ sí ẹ, ó máa ju ẹni tó set kà fún. If not for Ṣẹpẹtẹrì from onset, ẹnu ìṣó ni wá ṣẹ̀sìn báárà tẹ̀rí tó wá ṣe yẹn lójú ara ẹ̀, ó fẹ́ yẹ̀yẹ́ mi. Ṣé yẹ yín?
Ẹ̀mí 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 ọkàn ẹ̀ ẹ rí i pé ìgbà tí ó tún wá fẹ́ ṣe pabambarì, ó wá ní òun fún ní ṣágbò, àbí ó fún ní ìdérí ọtí dìkódà. Ìgbà tó fún ìdérí ọtí tán, ó tún wá fi news gbé kiri. Ẹ Ṣẹpẹtẹrì Gistlover gift Lizzy Anjorin, Lizzy Anjorin husband's wife. Irú ẹ̀dá wo ló ń ṣe bẹ́ẹ̀? Ta lẹ rí tó ṣe bẹ́ẹ̀ rí ní history ilẹ̀ Yorùbá? Mò ń bi yín ni. Ta gbogbo àná léèyàn tá à ń ràn lọ́wọ́ náà, one way or the other. Ta lẹ rí tó ṣe bẹ́ẹ̀ rí? Ńgbà tó lọ fòbò ṣòfò lọ́dọ̀ Mílò, ṣáwà empower àbọ̀dá Mílò. God bless you. Bukky Rahim sọ pé the point is Secretary has noodles picture of most of these female celebrities. That is the reason why they are all scared. Lizzy face her because Lizzy has nothing to. Ẹni pé àwọn èèyàn rò pé ó máa tú àṣírí mi nígbà tí mo face ẹ̀. Ẹni pé àwọn èèyàn rò pé ó máa tú àṣírí mi. Ẹ̀yin èèyàn Yorùbá ní gbogbo wa, all of you watching me àti Facebook, ẹ̀yin ará Facebook, ta lẹ rí tó ṣe bẹ́ẹ̀ rí? Ta lẹ rí tó ṣe bẹ́ẹ̀ rí? Èèyàn yìí, ta lẹ ẹ̀mí èèyàn kan jáde fún mi tó ṣe bẹ́ẹ̀ rí? Wọ́n dẹ̀ ń da ṣóòbò mi. Ó dẹ̀ rí tó ń ṣépè pé ìwọ ọmọ Ṣẹpẹtẹrì máa kú, ìwọ Ṣẹpẹtẹrì ó máa gbé ọmọ sin. No now, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ̀ lè gbà now, ẹ̀ lè gbà now. Ẹ gbogbo yín tẹ́ ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀jẹ̀ rí comment, ṣẹ́ lè gbà? Wọ́n ń ṣe ṣóò fún yàn, wọ́n dẹ̀ sọ pé Ṣẹpẹtẹrì á gbé ọmọ sin láì ṣe àwọn ọmọ mi. Wọ́n dẹ̀ ń dàbò even ẹni nínú ẹ̀jẹ̀ ẹni yóò dẹ̀ ṣàbúrú fún ẹ rí. Ibẹ̀ ni wọ́n ti wá feel comfortable àti lọ comment, àbí ẹni yóò dẹ̀ tún sọ̀rọ̀ ìpolówó ọjà ẹni yẹn, òun ni wọ́n rí bí nǹkan tó lè fi ṣẹ̀sín. Oúnjẹ ẹni yẹn, ẹkún ẹ̀, ìbànújẹ́ ẹ̀, oúnjẹ àwọn ọmọ ẹ̀, pains ẹ̀, tears ẹ̀, òun ni wọ́n rí, torí pé o ti feel pé Gistlover yẹn o lè fi pààyàn, o lè fi jíyàn. O believe pé gist tẹ bá rí bóyá ṣe fún kí lórúkọ yẹn náà, èyí tọ́jọ́ ní issue recently, lórúkọ ọmọdé yìí o, sorry, kì í ṣe ọmọdé, kí lórúkọ ìyá yìí, èyí honourable tuntun. Ọ̀tọ̀ níbi tí yẹn send voice note sí, ọ̀tọ̀ ní page tán lọ fi ń down voice note. Ìyẹn ló wá sọ́dọ̀ Mercy Aigbe ní last year. Òun àti Mercy jọ fà á. Mercy ò delete page yẹn o, kò delete picture mi o, wọ́n jọ wọ ẹ bóyá ṣe fún yẹn náà. Gẹ́rẹ́ tó gbọ́ pé ìyẹn ti kọ́lé, àbí gẹ́rẹ́ tó gbọ́ pé ìyẹn ti kọ́lé, èyí ìyá wọn fi dúmàtà ẹlẹ́nu bí ẹnu ẹja ọ̀rọ̀. Ẹ wo ibi tí ìyẹn bá rẹ̀ dé, ẹ wo ibi tí ìyẹn bá rẹ̀ dé. Game kan wà ńlẹ̀, ẹ jẹ́ ń já yín tán. Game kan wà ńlẹ̀, èmi á sọ fún yín bí ṣe rí ìyá wọn ní Ìdúmọ̀tà lọ́hùn ṣòye. Ó ní àwọn nǹkan kan tó jẹ́ bí àjọsọ, kò ṣáà mi tiẹ̀ rántí pé mọ́. Ńgbà tí Ṣẹpẹtẹrì Gistlover, ṣóye yín, nígbà tó máa ṣàwọn nǹkan kan, mo rí àwọn nǹkan yẹn ń bẹ̀ lójú ara ẹ̀, ó ń spite mi. Èmi dẹ̀ ti mọ̀ pé ó fẹ́ fọmọ tìbí rúbọ ni. Tán bá ná fìyàn rúbọ, ẹ̀ mọ́ mí ni ẹ̀, ó fẹ́ ba tiẹ̀ jẹ́ aṣojú fúrú. Ta ló lè gbà nínú yín? Ta ni ta ló ní tọ̀hún? Ọjọ́ tó ti wá fún business mi, ọjọ́ yẹn ló ti dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Ṣẹpẹtẹrì ló ti dàgùntàn jẹmọ̀jẹmọ̀, ló ti dà láàmú tó ń jẹlẹ́gbẹ̀gbẹ̀. Ọjọ́ tó ti wá fún business mi, ọjọ́ tó ti wá fún àwọn ọmọ mi, lórí burúkú ti bá ẹ. Sórí gbà tó ń wá fún àwọn ọmọ mi lọ́dọ̀ Esabod, ọwọ́ mi ò tí ì tẹ̀kú dà, because ìgbà yẹn kò tí ì yé àwọn èèyàn. Ó ti yẹ, mo fi ẹ́ sílẹ̀ ni, mo fi ẹ́ sílẹ̀ kí n lè bá ní strong evidence against ẹ. Àti gbogbo Esabod nígbà tí ọba ṣetán má kù ṣe wọ́n yẹ bẹ̀dẹ̀, ẹ̀ẹ̀mẹ́ta ni Esabod jáde lọ́jọ́ yẹn. Tesabod sọ pé gbogbo ọmọ tó tara òun jáde máa kú. Ṣẹpẹtẹrì was there. Ṣé mo parọ́ ni? Lórí Instagram, Ṣẹpẹtẹrì was there. Have you forgotten that it was Ṣẹpẹtẹrì that was even promoting Esabod on Instagram. Have you forgotten? Kẹsàbọ̀ tó tan live chat lórí Instagram, Ṣẹpẹtẹrì ti wà ń bẹ̀. Ọjọ́ tá a bá nu Esabod nínàkúnà, Ṣẹpẹtẹrì ló máa fi ń kùlù máa di ẹ̀. Mo já yín tán nìyẹn o. Abẹ́ ti gbàgbé ni. Ẹ̀rí kórí èmi pè bẹ́ẹ̀. Ṣé ẹ̀rí kórí mi pè bẹ́ẹ̀? Torí pé èmi kọ́ ni mo ránṣẹ́, torí mi ò kí ń ṣe ní aburú. Ó lọ ṣèkà fáwọn èèyàn tán, wàá wá pè mí sí live show. Ọ̀rọ̀ òun lájọ fẹ́ sọ? Ṣo fẹ́ paint mẹ́ pè mí ni mo rán ẹ kó lọ bá tèèyàn jẹ́ ni? Ẹ́ ṣo fẹ́ paint mi bẹ́ẹ̀ pé mo rán ẹ? Gbogbo iṣẹ́ tó ń gbé fẹ́ Esabod, Esabod àwa jáde pé èmi ni mo rán òun. Esabod dẹ̀ gbé ẹ̀rí wá. Esabod ò rí ẹ̀rí gbé wá. Esabod ò rí ẹ̀rí gbé wá. Wọ́n jọ lọ ń pín owó bitcoin ní Turkey ni. Wọ́n jọ ẹ lọ wò ó dáadáa. Wọ́n jọ ń travel, wọ́n jọ ń pín owó bitcoin ni. Wọ́n jọ lajú sí surgery ni. Wọ́n jọ lajú sí surgery. Ibi tó ti pààrọ̀ bàbá báńdì fùrọ̀ ti bí náà ti pààrọ̀ bàbá báńdì fùrọ̀ ọmọ Esabod náà. Ibẹ̀ náà ti jọ ń ṣọyàn, náà ti jọ ń ṣe gbogbo ẹ̀. Imagine Esabod jáde fún ọmọ ọdún kan láìṣẹ́ tó dẹ̀ ti gbowó. Ìwọ Gistlover náà ti gbowó. Ayé ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́ tọmọtọmọ ẹ. Ṣẹpẹtẹrì, wàá ṣẹ̀sín láyé, wàá ṣẹ̀sín lọ́run, wàá ṣẹ̀sín tọmọtọmọ ẹ. Ọmọ aráyò ní kí ẹ kú oríire tọmọtọmọ. Èmi mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Ìwọ lórí burúkú ẹ̀dá, ẹni òfò, ẹni èpè, ẹni àdánù. Ìgbà tí mo wá ń retaliate, ẹ̀ṣẹ̀ wá ń sunkún pé Lizzy ń ṣépè. Màá máa wò báyìí, a máa gbá tẹ́sán bá ń ṣépè fún ọ̀tá Florida. Ṣẹpẹtẹrì máa ń gbá bọ́ọ̀lù ni. I have it. I sent some to Iyabadan. I sent it to some of these speakers and I still have it here lórí Instagram. Tí n bá parọ́, kẹ́ jáde kẹ́ já mi. Esabod a máa sọ pé ọ̀tá aláàjì ó ń da tọ́, a máa rẹ́rìn. Wo lórí burúkú, ọmọ òṣì, olórí gbó jọ̀nàjọ̀nà, olórí burúkú, àgbésùn bẹ́ndínrìn làwọ̀ èsì aláyé bàjẹ́, àwọn oní fake life, kò sáṣọ lọ́rùn wọn, àwọn ẹgbẹ́ alákìísà, àwọn alágbésùn méjì, àwọn aṣièrè ẹ̀dá méjì. Jẹgẹjẹgẹ gan ò ní sóríire tọmọtọmọ ẹ̀. Ayé àbàjẹ́ tọmọtọmọ, aṣorí burúkú tọmọtọmọ ẹ̀. So ìsìn ní Lizzy ń ṣépè. Ta ló lè gbá nínú yín? Ta ló lè gbá? Tí n bá purọ́, kẹ́ ẹ já mi. Tí mo bá purọ́, ẹ sọ pé Lizzy eléyìí irọ́ ló pa. Mo put ẹ̀ sí yín because some people on Instagram, they don't know what is going on. Some people on Instagram, wọn ò mọ̀, wọn ò mọ̀. Àwọn èèyàn kàn rí pé Lizzy Anjorin change. That time you were cursing my children, Shepeteri, on Esabod's page. Mo ń wá èkú dání. I was waiting patiently for this time. Not that I was scared of you. No, I was building myself because I know I'm coming back for you big. Who does that? Who do bí kò máa ṣe show fún ọkọ Bíọ́dún Ọ̀kẹ́ Owó, àbí kò máa ṣe show fún Edekas, kí wọ́n lọ máa gbá bọ́ọ̀lù ń bẹ̀? Who does that? Irú bọ́ọ̀lù olórí burúkú wo nìyẹn? Kọ́ máa ṣépè fọ́ta ọmọ Messi, kí wọ́n lọ máa fún wọn thumb up, kí n máa gbá bọ́ọ̀lù ń bẹ̀. Who does that? Who can take that? Who? Mo fẹ̀yìn rin lọ ní nígbà yẹn. Ṣẹpẹtẹrì àti kò jẹ́bo ló ṣàlọ́wọ́ nísìn, kò sí bálákú bàbá ìyálájà ẹ̀ tó máa bọ̀ máa dúró sórí ọ̀rọ̀ ẹ̀. Ọjọ́ tí mo jáde tí mo sọ pé ọdún 10 ni mo fún un rò pé mo ń bẹ̀ ṣeré. If not for the fact that Yoruba people are evil, they supposed to caution you. Ẹ ṣé wà tí Lizzy ń jà ni? Kílẹ̀ tó ṣe lọ́ ń rẹ́rìn ibi tán ti ń bú ọkọ ẹ̀? Kílẹ̀ tó ṣe ń gbá bọ́ọ̀lù tó ń fún Esabod ní tán pọ̀ tó dẹ̀ mọ̀ kó ń ṣépè fọ́ta ọmọ ẹ̀? Ẹ wá lọ ń bá Bíọ́dún pé Lizzy ń ṣépè. Ǹjẹ́ yìí lọ bá Ṣẹpẹtẹrì pé kí ló ń wá nínú tí ń ṣépè? Olórí burúkú wọn tó ń dáwó sọ́dọ̀ àbúké bẹ́gà, tọrọ òun ò ní fìrè fún wọn tán ní kí wọn kú ewu ọmọ láyé wọn. Ṣé mò ń bá wọn jà ní àbọ̀tà ni wá? We were all friends. Ẹ̀dẹ̀ ló ń dáwó, wọ́n dẹ̀ ń ṣépè, wọ́n ń ṣe èpèdè fún ọ̀tá àwọn ọmọ mi, ẹ̀dẹ̀ ló ń dáwó ń bẹ̀. Who does that? Who does that? Ẹ ti gbàgbé, ẹni tó ṣe ló gbàgbé, ẹni tó kò gbàgbé. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Never in your life, tó bá rí tí ogun bá dé sí ọmọlàkejì ẹ. Èmi àti BJ ò kí ń sọ̀rọ̀, a dẹ̀ lè sọ̀rọ̀ láyé bọ̀. Nígbà tí ọ̀rọ̀ Ìdúmọ̀tà ṣẹlẹ̀, BJ stood for me. Nígbà tọ́rọ̀ ọmọ BJ ṣẹlẹ̀, I stood for BJ too. Lánàá mo dá ẹnu lé ọ̀rọ̀ yẹn, wọ́n gbé wálẹ̀. Mo dẹ̀ ṣe bọ̀ wá ṣe ṣòfẹ́ Esabod lórí ọ̀rọ̀ ọmọ BJ. That does not mean that me and BJ will settle fight or we will talk again. No, no, not that me and Bukky Jesse will talk again, no. But respect is a reciprocal. Ẹni tí ò bá ṣaburú fún ẹ, má ṣaburú fún wọn. Ibi tó ti ń ṣépè fún àwọn ọmọ colleague ẹ, ẹni tí ò bẹ ẹjà tí ò bẹ ta, if not for pé ìwọ ló lọ gbéṣẹ́ fún wọn, kí ló ń wá ń bẹ̀? Àṣírí Mercy Aigbe ń bẹ̀, àṣírí Fúnkẹ́ Akíndélé ń bẹ̀, kí ló tẹ́ pé ìwọ náà ń bá ń bẹ̀? Ẹ wá sọ pé Lizzy ń ṣépè. Irọ́, ẹ rò pé mo ti gbàgbé? Mi ò gbàgbé ọ̀rọ̀ àná. As a matter of fact, ńgbà tẹ́sábọ̀dù tán lẹ́sábọ̀dù ṣépè, it was set up. Esabod did not cause. Àwọn tó ń blog kiri, èmi àti Esabod lè sọ̀rọ̀ mọ́ táyé bá tán, àbí táyé ò sí mọ́, àlè sọ̀rọ̀ mọ́. Bóyá tó bá jó tó òtítọ́ máa sọ. Esabod did not cause. Lizzy Anjorin did not cause, but it was all ṣèpẹtẹ́rì strategy láti lè rí pé o ṣubú, kí gbogbo ayé kọ̀yìn sí ẹ̀kan pa ẹ́. Esabod did not cause, but they turn it around. Wá jẹ́ pé jọ́ yẹn tẹ́sábọ̀dù sáré tó sáré ṣe tán, wọ́n wá sọ pé ńgbà tẹ́sábọ̀dù kẹ́lẹ́ bá mọ̀ pé àwọn ọmọ yìí ló ṣiṣẹ́ yẹn, ńgbà tẹ́sábọ̀dù wá sọ pé ọmọ Ṣẹpẹtẹrì máa kú, wọ́n wá ní pé ẹ ṣe bí èmi ni mo ní kẹ́sábọ̀dù kó ẹ lọ mú bí tẹ́sábọ̀dù ti ṣépè wá, kẹ́lẹ́ bá mọ̀ pé sábọ̀dù ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn. Ńgbà tẹ́sábọ̀dù fẹ́ ṣépè, ṣé bẹ́ẹ̀ sábọ̀dù ṣe máa ń ṣépè fáwọn ọmọ nìyẹn? Àti Olúṣọlá Yusuf, ṣé bí sábọ̀dù ṣe máa ń ṣépè fún tẹ́sábọ̀dù bá fẹ́ ṣépè fún ọmọ ẹ, á dára ẹ̀ tá pé gbogbo orúkọ ọmọ ẹ, á wọ̀n wọ́n lépè. Esabod play us around on social media. She played us. Ńgbà tó dijọ́ kejì, kò jáde lórí Punch pẹ́ Esabod ni. Ta ló lọ forúkọ Lizzy sí bí ó ṣe Ṣẹpẹtẹrì? Ẹ rò pé mo ti gbàgbé? Ẹ rò pé mo ti gbàgbé? You all turn me to demon. You all turn me to this and you will enjoy me. Esabod ò ṣépè níjọ́ yẹn. Esabod ń bú àwọn ọmọ tó ń lò nígbà yẹn, àwọn ọmọ tó ti brainwash, àwọn ọmọ tó ti brainwash yẹn tó jọ ṣiṣẹ́ pọ̀ lẹ́sàbọ̀dù wà attack, and Esabod did not tell me. Even èmi gan wo pé, ah, Esabod ṣépè, wọ́n dẹ̀ bẹ̀ the same game náà gbá fún Ṣégè yà. Àwọn náà kọ́kọ́ lọ ṣépè fún ọmọ Ṣégè. Èmi àti Ṣégè ò lè sọ̀rọ̀ mọ́ táyé máa fi tán wọn wá ní Ṣégè ló ṣépè. The same thing náà ṣe fún BJ Bukky Jesse. Àwọn náà kọ́kọ́ ṣépè fún ọmọ Bukky Jesse, wọ́n wá ní Bukky Jesse ń ṣépè. The same game tó ń gbá fún mi, because Ṣẹpẹtẹrì ti gbọ́n. Ẹ rí pé Ṣẹpẹtẹrì fẹ́ fa ọmọ afẹ́ wọ case yìí, kẹ́ lè bá mọ̀ pé Maradona ní Lizzy. Ẹ rí pé àti last year mo ò ti fún ẹni yẹn ní recognition àbí nǹkan kan, torí gbogbo recognition yẹn, wọ́n tún ní mo jẹ̀bi ni. Mo yá adákẹ́. Ẹyọ èèyàn kan ṣo tó rí get hold of nìyẹn, torí pé wọn ò dẹ̀ rán mi lẹ́wọ̀n lórí case yẹn, torí mo gbé ẹ̀rí fún ọlọ́pàá ńgbà tán ni pé mo fún Esabod lówó ẹ, pé mo fún àwọn ìyá àbàdẹ́ bí wọ́n play video wọn pé mo ní ẹ kán lọ pa ẹni yẹn. Mo gbé ẹ̀rí ọlọ́pàá rí. Ẹ rí pé àtìgbà yẹn lọ sísìnyí lọ́ máa fẹ́ ti lose gbogbo endorsement yẹn. Gbẹlẹ́ tí máa mọ ọkọ tí Ṣẹpẹtẹrì ń ṣe, because ọmọ afẹ́ really push ẹ̀. Wọ́n ti gba court warrant bí bench warrant náà pè, wọ́n ti gba gbogbo ẹ̀ pé kó máa gbé mi lọ prison. Ọmọ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá yẹn lọ́jọ́ yẹn. Àwọn ènìyàn ní pé even tá a bá dé kóòtù, wọ́n máa ní pé ká lọ ṣe ADR ni, wọ́n máa ní ká lọ ṣe gbogbo ẹ̀rí tó dẹ̀ wá ń bí gbogbo chat tá à ń wò yìí sìn, kò sí nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀. But bóyá títà àwọn tọ̀hún yẹn bá wá, kán wá fẹ́ evidence hàn wá. Mo ò lè gbàgbé nǹkan tí àwọn people yìí ṣe fún mi. I can never forgive them láyé. Gbogbo show tẹ́sábọ̀dù ń ṣe fún mi pé èmi ni mo rán òun kóun lọ bully ẹni yẹn, it all set up láti rán mi lẹ́wọ̀n. Gbogbo ẹ̀ nágé tán lọ fi gba court order lé mi lórí. Ẹ wá ní kí n dákẹ́. Gbogbo ẹni tó bá ní kí n dákẹ́, ẹ̀ ní sóríire tọmọtọmọ, because I didn't come online come and tell you what they are doing to me under G. That does not mean that mi ò mọ nǹkan tí mò ń ṣe. Onítíátà máa ń búra wa, a máa ń jà, a máa parí ẹ̀. Gbogbo wa ta dọ̀rẹ́ lè ńlá máa ń jà, a máa ń jà lọ́la.
Bíọ́dún ti ṣẹ̀mí lẹ́nìí náà. Ẹ̀rí kí n bọ́ síta kí n wá máa bú Bíọ́dún ni. Mo tún sì ń sọ pé no, ẹ bá wá fún Bíọ́dún lọ́la, I will keep defending her. Kí ló tẹ sọ kókún dàrún? Wọ́n dẹ̀ sọ ẹni mo ṣépè fọmọ ṣẹpẹtẹ ìlọ́mú bí mo ti ṣépè fọmọ wá. Olórí burúkú ẹ, gbogbo bó ṣe ń text mi tó ń ọmọ olórí burúkú lọmọ, nǹkan tí ò ṣe lówó lọ́wọ́ nìyẹn. Ẹ yàgò fáwọn ọmọ yìí, súnmọ́ wọn kó kàgbá kò kó ṣẹ̀wọ̀n kí tiẹ̀ bàjẹ́ kó ṣubú. Ẹ bá mi méèyàn kan tó súnmọ́ wá ní film industry tẹ́ tó gbórúkọ wọn mọ́, ẹ mú wá, ẹ fún mi léèyàn kan tó súnmọ́ wọn ní film industry tẹ́ tó gbórúkọ wọn mọ́. Wọ́n gbé wọ́n bẹ̀ sí ní wọ́n bẹ̀ sí wọ́n ní èmi ò mọ àwọn eléyìí, wọ́n ń parọ́ ni. Àwọn ọlọ́pàá ẹni, even when we get to court, they will ask us to go and do ADR. Gbogbo ẹ̀yin ọlọ́pàá ẹ ṣe case yẹn lọ́jọ́ yẹn, ẹ ní sin ọmọ, ẹ ní gbòkú ọmọ sìn, agbára Ọlọ́run, ẹ ní sìnkú ọmọ, ojú ò ní tì yín, ẹ ní kú sẹ́nu iṣẹ́, ẹ jókòó jẹun ọmọ. Àwọn ọmọ yìí ń ṣe aburú, àwọn ọmọ yóò yẹ lẹ́ni tó lè wà láyé, àwọn ọmọ yìí yàkà, ẹ mọ̀ wọ́n ni. Ọmọ ṣe ń pè ìyàwó angel, wọn lóore tó fẹ́ ṣe fún ẹ, wọ́n máa bá tiẹ̀ jẹ́. Ẹ wọ́n máa bá tiẹ̀ jẹ́. Rate tó fi máa ń gbèyàn lọ ẹ̀wọ̀n bí ìṣẹ́jú kan ni wọ́n ti tó ṣẹ́, wọ́n ti tó níwájú, ẹ̀yìn, ọ̀tún, òsì. Tó bá máa débẹ̀ báyìí, tó o bá ní kìmí nínú, òun lọ nìyẹn, òun lọ ní, kò sẹ́ni tó fẹ́ gbà ẹ́, òun lọ ní tí ò bá sí Ọlọ́run tó gbé mi dúró àtàwọn èèyàn kọ̀ọ̀kan pẹ́pẹ́pẹ́ táwa náà fi ṣararin dín. Ẹ pé kò mọ nǹkan tí mo tó, kò mọ nǹkan tí mo jẹ́, kò dẹ̀ mọ anything tí mo kò mọ nǹkan kan pa mi, kò mọ nǹkan kan. Àwọn ọmọ ìṣàbúrò, how can you sit in your comfort zone? Gbogbo èèyàn tó ti bú mi lórí social media, mélòó mo rán lẹ́wọ̀n? Káyọ̀wọ́ tàwọn àárín ọjà fúnra wọn dẹ̀ náà record tán gbé fún Gistlover. Ẹgbẹ́ wọn gbé fún Gistlover ní kí ni? Mo ti move on, mo ti move on. Mo fúnra wọn náà fọwọ́ ara wọn gbé fún Gistlover. Gistlover ló máa provide evidence fún wọn. Kí ló dé? Ẹ̀yin ò síbi tó ti ń kọ́lé, ẹ̀ nílé, ẹ̀ ní mọ́tò, ẹ̀ ní kankan, àfẹ̀wọ̀n ṣá. Ẹ bá ti rẹ́ni tó ń ga nínú ayé kan, lọ fi pamọ́ ni. Ẹ bá rẹ́ni tó ń da fún kan, lọ fi pamọ́ ni. Bintu Awoso said, "I'm rethinking Baba Ijegba case now. After you have told us about Shepeteri, I am starting to think that man." Tó bá ti palẹ̀ mọ́, òun lọ ni. In fact, tí mo délé báyìí, tí mo délé lọ́jọ́ yẹn, ọkọ mi ní ó yá wá re strategize, ó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ show báyìí. Ẹ rí pé àtìgbà yẹn mo ń dárúkọ ṣe notice, kò sí, mi ò kí ń dárúkọ mọ́. Ẹ rí pé ó fẹ́ gbé orúkọ yẹn wá, àwa ti mọ̀ orúkọ yẹn ló ń lò gbogbo 2019 yẹn, òun ni gbogbo kíní yẹn was a setup. Ó ṣépè fọmọ, ó ṣépè fọmọ ẹni tó sì celebrate èèyàn ní less than 40 days, less than 30 days gan. So kí ló fẹ́ ṣe tó máa ṣépè fọmọ? Àbí Gistlover, àbí wọ́n kọ́ ló sọ fún wa pé èèyàn báyìí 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 ló sọ fún wa pa gbé cocaine? Ìwọ kọ́? O tún lọ fi YouTube promote ẹ̀. I have evidence here o. Mo ní evidence mi tí mo lè fi àwọn èèyàn. Ṣé ò lọ fi YouTube ṣe? Mo ní YouTube yẹn níbí. Gistlover, kò sẹ́ni tó súnmọ́ ẹ tí ò dẹ́dun arinlẹ̀, tí ò padà ṣubú yakata nínú ayé. Wọ́n á ní kí n dákẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní pẹ̀lú ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó máa gbà ẹ́ lọ́wọ́ mi, kò tí sí. For the fact that you came to mock my hustle, you mock my children, you were giving them thumb up and you were laughing níbi tí wọ́n ti ń ṣépè pé àwọn ọmọ ẹ máa kú. Kò sẹ́ni tó máa gbà ẹ́ lọ́wọ́ mi. Ìjà ọmọ lélẹ̀, ìjà ọmọ òun lélẹ̀, ìjà ọmọ òun lélẹ̀. Olórí burúkú ẹ ló ń bá bí ọdún pé Lizzy ń ṣépè fọmọ, àmọ́ kò sẹ́ni tó lọ bá wọ pé olórí burúkú ṣọ̀kan kíkọ́ akú má mojú dì ẹ, àwáyé má ṣe rere ẹ, olòṣì bọ́ǹfẹ̀lì ẹ, aláàmúbú ẹ. Kò sẹ́ni tó wá bẹ́ẹ̀ tó sọ pé kí ló lọ ṣe lọ́dọ̀ ẹ sábọ̀dù níbi tó ti ń ṣépè. Má ṣe sí àfún ẹ. Guys, ẹ má bínú jàre.
Ó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni o, máa fún ìyá ẹ̀ jẹ, fún ìyá ẹ̀. Guys, see you soon. See you guys, see you soon.